Ìyẹn wọn ò ní mọ rírì nǹkan tí wọ́n ṣe pé nǹkan ńlá ni. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ káwọn méjì jẹ́ kó gba station lọ, kó lọ report ara wọn. Tó bá gba two portion of rice, orí wọn máa pé.
Ọ̀bọ̀, kí ló dé tó ń ṣe báyìí náà? No dey do like this again na. Kí ló ṣe ẹ́? O kò sọ̀rọ̀ ẹ̀ dọ́ka.
What's up, guys? Welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss any of our videos. Anike Omo Agba, another blockbuster movie produced by Ifedayo Rufai Ojuri. Anike Omo Agba will be out very soon. Get ready for it. The movie features most of your favorite Yoruba movie stars like Ibrahim Itele, Kiki Bakare, Peju Ogunmola, Lalude, and others. With those actors I mentioned, you should know the movie will be interesting. So get ready for Anike Omo Agba. Anike Omo Agba will be out on July 17, 2024. Don't miss it. It will be a fantastic movie. Anike Omo Agba will be out on Wednesday. So I'll be saying bye for now. Like this video, subscribe to this channel, and turn on post notifications so that you don't miss any of our videos. See you guys in the next video.